Ẹ̀yin gómìnà, ṣẹ́yìn náà sì ti gbọ́ báyìí o. Níbo ni Gómìnà Káyọ̀dé Fáyẹ̀mí wà? Níbo ni Gómìnà AbdulRasaq ti Kwara wà? Gómìnà Babájídé Sanwó-Olú ńkọ́ lẹ́kọ̀ọ́? Níbo ni Gómìnà Dàpọ̀ Abiodun wà lógún? Ṣé Gómìnà Rotimi Akeredolu londo náà sì ti gbọ́ ohun tó ń lọ? Níbo ni Gómìnà Oyetola Ọ̀sùn wà? Ṣé Gómìnà Ṣèyí Mákindè sì ti mọbi tọ́rọ̀ gbé dé dúró? Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ kan tó sì fi kinní náà purọ́ mọ́ wọn o. Bó bá sì jó òótọ́ ni, kọ́rọ̀ náà máa já wọn pàápàá nínú jẹ́. Ó láwọn gómìnà ilẹ̀ Yorùbá méjì kan wàá bóun. Wọ́n ní Fúlàní ń fi màálùú jókòó àwọn, wọ́n ń dààmú àwọn aráàlú, wọ́n sì ń pa àwọn èèyàn àwọn. Ó lóun sọ fún wọn pé ṣóun lòun yóò bá wọn ṣètò ààbò nípìnlẹ̀ wọn ni, káwọn náà lọ́ọ́ ṣètò ààbò wọn, kí wọ́n gba gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ láti fi dáàbò bo àwọn aráàlú wọn. Òdodo ọ̀rọ̀ rèé, kò sì sẹ́ni tó fẹ́ẹ́ mọ àwọn gómìnà méjì tí Buhari ń wí. Kókó tí Yorùbá fẹ́ẹ́ mọ̀ ni pé Buhari ti ní káwọn gómìnà wọ̀nyí lọ́ọ́ ṣètò ààbò lágbègbè wọn. Ẹni tí yóò bá ṣètò ààbò lágbègbè rẹ̀, ìjọba àpapọ̀ lè sọ pé kí tọ̀hún má níbọn àtàwọn ìdáàbòbò míì. Nídìí èyí, káwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ̀nyí má dúró láti máa yiri ọ̀rọ̀ náà wò mọ́, tàbí kí wọ́n máa bẹ̀rù páwọn lè ṣe é tàbáwọn ò lè ṣe é. Ọ̀rọ̀ tí Buhari sọ ni kí wọ́n tẹ̀lé o, kí wọ́n sì fọ̀rọ̀ náà ṣiṣẹ́ ṣe kíákíá. Báwo ni wọ́n ṣe fẹ́ẹ́ ṣe é? Kò sóhun méjì tí wọn yóò ṣe ju kí wọ́n bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tó péye, kí wọ́n sì káwọn ọ̀bọ̀n tó dáa fáwọn Àmọ̀tẹ́kùn lọ. Bí gómìnà kan bá lóun gbójú láwọn ọlọ́pàá àtijọba àpapọ̀ ní Nàìjíríà, ó kàn ń tanra ẹ̀ jẹ ni. Bó bá yá, àwọn ará Èkó ò ní dáríjì Sanwó-Olú pé kò lámọ̀tẹ́kùn tiẹ̀, nítorí ó ti hàn pọ́rọ̀ òṣèlú làwọn ń fètò ààbò Èkó ṣe. Nítorí pọ̀gá rẹ̀ kò fẹ́ kí wọ́n sọ pé òun lòdì sí Fúlàní, òun náà pa àwọn ẹlẹ́ṣọ̀ọ́ Àmọ̀tẹ́kùn tì. Bó tilẹ̀ jẹ́ pé ńgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n jọ ń ṣe é ni, ṣùgbọ́n kò bá wọn dá sí i mọ́. Bí nǹkan bá bẹ̀rẹ̀ sí í ṣàwọn ará Èkó, wọn ò yíjú padà sóun gómìnà wọn. Ó sì dájú pápá rẹ̀ ò ní ká ohun tí yóò tìdí rẹ̀ yọ. Buhari ti sọ̀rọ̀ o, kẹ́nikẹ́ni má sì dúró dàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ Fúlàní ni wọ́n ń ṣiṣẹ́ fún láti tún kọ́ yín lóhun tí ẹ ó ṣe. Ẹ jáde kíá kẹ́ ẹ wá àwọn ìjà gidi fáwọn Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá, káwọn náà lè kojú Fúlàní tó bá yọjú. Ohun tó ṣẹlẹ̀ ńlùú Ìgàngàn láìpẹ́ yìí, níbi táwọn ọdẹ wa ti máwọn Fúlàní bíi mélòó kan balẹ̀, bó tilẹ̀ jẹ́ pé lóru làwọn Fúlàní náà wàá ká wọn mọ́, ti fi hàn pé báwọn ọdẹ wa bá lóhun ìjà tó pé, wọn ò láwọn Fúlàní yìí jìnnà sọ́dọ̀ wa. Ẹ má jẹ́ ká fi kinní náà falẹ̀ o, ká múṣẹ́ ṣe kíá ni. Fúlàní kò kóran bàbá wa lẹ́rú rí, wọn ò sì gbọ́dọ̀ má wa náà lẹ́rú. Èèwọ̀ ni. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.